Gan o, wáyé láti ilé mọ ilé ẹ̀sìn gbangba, o tún pariwo. Madama ló ń bá sọ̀rọ̀.
O stupid ṣá.
Bye.
Lámìdé.
Ma.
Who is this?
I don't know him.
Kí ló dé? Kí ló fariwo níwájú ilé mi? Ta ló ń wá? Ibo ló ṣó ṣìnà ni?
Mummy, kí lẹ̀ ń sọ náà? Ṣé bí mo fi ilé sọ pé mo fẹ́ lọ wo fence mi? Wáyé tí màá rí sẹ́ńbọ́sọ fún mi pé ẹ̀ mọ̀ mi.
Ta nìyẹn? Níbo ni mo ti mọ̀ ẹ́? Níbo ni mo ti rí ẹ rí? Look here, tó bá mọ̀ pé o ṣìnà ibi tó ń lọ, kò ń ṣe problem. Á béèrè ọ̀nà, wọ́n ní kò ń ṣìnà. Ó ti béèrè ọ̀nà nìyẹn. Wọ́n dẹ̀ ti ṣàlàyé fún ẹ pé o ṣìnà. Just leave. Máa constitute nuisance níwájú ilé mi, please. Ṣó ti gbọ́? Lábẹ́bẹ́.
Ma.
Sọ fún kó máa lọ.
Àmọ́ orí dáadáa o. Irú yín lẹ́pẹ́ lọ gbọ́ yà káàkiri tó pé ìyá mi ò lè rí ṣìfà o.
Will you please ó já wèrè ni? Mo sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Mummy, kí lélẹ́yìn náà? Mi ò láìka. Ẹ lẹ́yìn.
Are you insane? Sórí ẹ ti dàrú ni wọ́n mọ̀bìnrin. Kí lè tún gbọ́ àgbàlagbà lábẹ́bẹ́?
Ma.
Lábẹ́bẹ́.
Ma.
Lábẹ́bẹ́.
Ẹ.
Lábẹ́ ló mọ̀ pé ẹ́.
Ah, mẹ́ta.
Rọtílé.
Ah, ah.
Mummy.
Sílé sáwọn òbí ẹ̀.
Ẹ̀tọ́ ṣoṣo.
Wọ́n sáwọn òbí ẹ̀.
Ẹ.
Ìfẹ́ ràn mí màá nẹ̀.
Ta ni fẹ́ràn mi?
Mummy, ẹ mummy.
Ẹ má má lọ́wọ́.
Mummy, ó ná mi, ẹ wọ́ mi. Ah.
Ẹ jáde sùn mọ́ mi.
Mummy.
N bá kí ẹ jẹ.
Mummy. Ah. Ah.